Lẹ́yìn tí mo bí gbogbo ọmọ inú mi fọ́kọ mi ló ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ fẹ́yàwó mi-ín, mi ò ṣe mọ́. Iwájú onídàájọ́ Malam Saminu Sulaiman tilé-ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan tí wọ́n ń pè ní Diedie Grade 1 Area Court tó wà nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa ní tọkọtaya kan, abilékọ Sàádàtú Ayuba àti ọ̀gbẹ́ni Jalija, gbé ara wọn lọ. Ohun tí ìyáálé ilé náà ń fẹ́ ni kí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú àwọn máa bá tiẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, abilékọ Ayuba ní, "Olúwa mi, ọdún 1997 ni èmi pẹ̀lú ọkọ mi ṣègbéyàwó ní ìlànà Ìsìláàmù nílùú wa. Mo ti bímọ márùn-ún fún un, ṣùgbọ́n láìpẹ́ yìí ní gbogbo nǹkan dàrú pátá láàrin wa. Kì í ṣètọ́jú mi mọ́ nínú ilé, bẹ́ẹ̀ ni kì í sunlé mọ́ bí ìgbà tá a kọ́kọ́ fẹ́ra wa. Ó ti ní àlè níta báyìí, ọ̀dọ̀ àlè ẹ̀ yìí ló sì ń kó gbogbo owó ọwọ́ rẹ̀ lọ pátápátá. Ọdún 27 rèé tá a fi fẹ́ra wa, ṣùgbọ́n mi ò fìgbà kankan gbádùn ẹ̀. Kẹ̀sì máa wò ó, mi ò tí ì mọ ọkùnrin kankan nígbà tí màá fẹ́. Ọmọ ọdún 16 péré ni mí nígbà tó fẹ́ mi sílé. Òun lọkùnrin àkọ́kọ́ nígbésí ayé mi, òun ló gba ìbálé mi pẹ̀lú. Láti nǹkan bí ọdún 2 sẹ́yìn báyìí nífẹ̀ẹ́ rẹ̀ ti yọ lọ́kàn mi pátápátá. Kókó ohun tí mò ń fẹ́ báyìí ni pé kí adájọ́ tú ìgbéyàwó tó wà láàrin wa ká, kí wọ́n fààyè gbà mí láti máa ṣètọ́jú àwọn ọmọ wa, ṣùgbọ́n kó máa wá ṣe ojúṣe ẹ̀ fáwọn ọmọ náà nígbà gbogbo." Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọkọ ìyàwó ní kò sóòótọ́ kankan nínú gbogbo ẹ̀sùn pẹ́pẹ̀pẹ́ tíyàwó òun fi kan òun yìí. Ó ní, "Olúwa mi, ohun tí màá sọ ni pé ìyàwó tí mo fẹ́ ni obìnrin tí ìyàwó mi kà kún àlè mi yìí o. Ọdún tó kọjá yìí ni mo lọ ṣe ìdáná rẹ̀ lọ́dọ̀ àwọn òbí ẹ̀, ó sì ti bímọ kan fún mi báyìí. Mo ń ṣe ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ọkọ nígbà gbogbo." Nínú ọ̀rọ̀ tiẹ̀, adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ní kí àwọn tọkọ-tìyàwó náà lọ so ewé agbéjẹ́mọ́wọ́ títí tí ìgbẹ́jọ́ míì yóò fi wáyé ní ọjọ́ 23 oṣù kínní ọdún 2024 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.